Hello, my beautiful people. Good afternoon all over the world. This is your princess. Ah, yes, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà lẹ wà. Nínú platform wa, a máa ń sọ Yorùbá, a máa ń sọ ńgbàtígbà tá a dẹ̀ máa ń sọ tògótòwẹ̀. That is why we name it Yoruba American Comedy. It's all about counseling, advert, Yoruba culture and American culture. À ń sọ oríṣiríṣi culture. A dẹ̀ máa ń gbàyàn nímọ̀ràn. A máa ń parí ìjà. Tí a bá gbọ́ pé àwọn kan ń jà lórí YouTube tí wọ́n ń jà tán àjàjàgbolà, Ọlọ́run máa ń rán mi sí wọn, màá bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ló máa ń darí èmi o. Sorry to say. Tọ́lọ́run ò bá rán mi, mi ò ní dá sí. Ọ̀pọ̀lọpọ̀ á ló ń ṣe nǹkan, woman yẹn ò jáde, kò bóun sọ̀rọ̀, kò ṣe, Ọlọ́run ò pè mí sí ni. But tọ́lọ́run bá pè mí sí, irú tí Fúnkẹ́ Akíndélé tí mo ṣe last sí, Ọlọ́run ló pè mí sí pé kó má ba iyì ara ẹ̀ jẹ́. Kì í ṣe àwọn ọmọ kéékèèké yẹn ló yẹ kó ṣe máa bá jà. Ọlọ́run ló pè mí sí. Then àwọn oríṣiríṣi tí Ọlọ́run bá ti pè mí sí, màá ṣe. Ẹ má bínú ẹ̀yin tẹ bá ní à, Princess Èkìtìkété ò tí ẹ kò kí wa fún nǹkan báyìí. Tọ́lọ́run ò bá rán mi, kì í ṣe pé bóyá o sẹ̀ mí àjà o. But tọ́lọ́run ò bá rán mi, tó ò bá ti rí mi kí n jáde mọ̀ pé Ọlọ́run ò rán mi wá nìyẹn. Kì í ṣe pé bóyá ọ̀tá mi ni ẹ́ tàbí pé bóyá ọ̀tá ẹ̀ ni mí. No. Tọ́lọ́run bá ti ní ó yá ọmọ mi dìde lọ ṣe kíni, torí nígbà tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo rí ara mi. Mi ò ní sọ bí tí mo ti rí ara. Mo ṣáà rí pé Ọlọ́run bá mi sọ through ojú òfurufú ni mo ti rí nǹkan náà. Mo dẹ̀ rí TV. Mo dẹ̀ ní daddy à, kí tún ni TV? Kí ni màá ti ṣe TV tó wà lójú ọ̀run? Ó ní kí n gbà fìlà tí màá máa lò ní. Then ó dẹ̀ fún mi ní t-shirt. T-shirt yẹn ti gbó ń sìn. Ó ti gbó ń sìn. So mo sì gba t-shirt yẹn àti fìlà yẹn nìyẹn. TV yẹn náà wá gbé fún mi. Ó wá gbé kúrò lójú ọ̀run, ó gbé lé mi lọ́wọ́. Ah! Mo ní irú iṣẹ́ ńlá wo leléyìí Ọlọ́run. Sọjọ́ kejì, mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe kíní yìí nìyẹn. So, but tó bá ti wá jẹ́ iṣẹ́ tí màá ṣe, wọ́n á gbé wá bá mi. Wọ́n á ní gbà, o gbọdọ̀ sọ̀rọ̀ nípa eléyìí o. O gbọdọ̀ sọ̀rọ̀ nípa, tí wọ́n bá ti gbé wá, mi kì í ta sí. Òun ló fi dàbí ẹni pé ẹ lè rí nǹkan lórí platform kó máa bú mi pẹ̀lú gbogbo. Èmi ò ní àwọn tó ń bú náà pé wọ́n ṣẹ̀ o. But torí pé bóyá nǹkan kan tá a jọ ń ṣe ó yàtọ̀, ìlànà tèmi yàtọ̀, máa ń jó ńgbà mí, máa ń kọrin. But kí n máa sọ̀rọ̀ sọ̀rọ̀ ló pọ̀ jù torí nǹkan tó rán mi gangan gan nìyẹn. So nǹkan tí mo wá gbé wá fún yín lọ́sàn-án yìí kì í ṣe nǹkan tó bad, nǹkan tó fine rẹpẹtẹ ni. Òun ni, tẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà lọ́nà tó máa mú owó wá. Tánrán, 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 tán, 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 tán. Tẹ bá fẹ́ ṣe ìpolówó ọjà, bóyá ẹ gbé movie kan jáde, tẹ ṣe movie tẹ fẹ́ kó tà, ẹ̀yin ẹ jù sí mi, màá bá yín polówó ẹ̀, màá fi ṣàwàdà dáadáa. Then bóyá ẹ fẹ́ sílé ni, tẹ fẹ́ máa tajà nínú ilé yẹn, tàbí ò ń ta ilé ni, ò ń ta mọ́tò ni, anything tó bá sà ti jọjà, ẹ̀hẹn, tí màá lè fi sọ̀rọ̀ ni o. Tó bá jẹ́ pé nǹkan tó ń ṣe kì í ṣe nǹkan tí èèyàn lè sọ síta, má gbé wá o. Ẹ̀hẹn, torí mo gbọdọ̀ sọ nǹkan tẹ́ ń tà yẹn láti fi sọ̀rọ̀. Bí pé okay, à ń ta mọ́tò, à ń ta ilé o, à ń ta ilẹ̀ o, à ń ta aṣọ o, à ń ta anything. Bó ṣe oúnjẹ náà ni, ìwọ gbé wá. Mo máa bá ẹ fi ṣe fídíò, màá dẹ̀ tún gba àdúrà sí i. Ọlọ́run á ṣe kí ni? Á wá bùkún ẹ rẹpẹtẹ, á bùkún èmi náà rẹpẹtẹ, ọ̀nà wa máa là o. Ajé á máa wá lọ́tùn lósì o. Ọ̀nà tó ti là kò ní dí mọ́ o. So nǹkan tí mo tún fẹ́ tún sọ fún yín ni wípé, oh my God, who is that now? Ẹ má bínú, mo wà nínú mọ́tò ni. Mọ́tò kan ló dẹnu kọlẹ̀ tó ń pariwo ń bẹ̀ yẹn. So nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé tẹ bá fẹ́ pè mí, ẹ lè rí mi lórí Facebook. Ẹ ti rí Èkìtìkété, Princess Èkìtìkété. Or ẹ lè rí mi ní orí Instagram, Princess Èkìtìkété náà ni. Lórí TikTok, ó dà pé orúkọ tó wà lórí TikTok yẹn mo fẹ́ change ẹ̀.
Mi tí gbé yẹn, màá tí bá ti correct yẹn, màá gbé jáde, màá sọ fún yín. Then bó ṣe plane ló ń tà, pè mí. Olúwa ní kí n fi yẹn sí. Bó ṣe plane ló ń tà, tàbí tó o fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fi plane máa káwọn èrò, bó ṣe onímọ́tò agbèrò déédéé, pè mí sí. Bó ṣàkàrà ló ń dín, anything tó bá ṣáà ti ń mú owó wọlé, tó mú oúnjẹ òòjọ́ wa wá, pè mí. Ọlọ́run á bá wa fọwọ́ sí, ohun gbogbo á dẹ̀ lọ déédéé. Ẹ̀yin ìyá lọ́jà ní Èbúté Mẹ́ta, Òyìngbò, Ìdúmọ̀tà, lọ́bẹ̀ yẹn, gbogbo ọjà káàkiri káàkiri àgbáyé. Bó ṣe máa ń tà ló wà tó fẹ́ kí n bẹ́ẹ̀ polówó ọjà tó ń tà. Bá dẹ̀ ṣe polówó, máa máa gbàdúrà sí o. Kì í ṣe polówó ọjà nìkan o. Máa máa gbàdúrà sí fún ẹ. Bí alágbájá, nǹkan báyìí ló ń tà o. A bá ti ṣe polówó ọjà tán, a tún gbàdúrà sí, owó á dẹ̀ máa wá. Owó tútù, owó arọ, òun ló máa máa wọlé wá bá wa o. Owó tó máa jókòó, tí ò ní lọ mọ́, òun ló máa wọlé wá bá wa. Owó tá a máa fi tọ́ ọmọ lọ sí yunifásítì, owó tá a máa fi rán ọmọ lọ sí ìlú òyìnbó, owó tá a máa fi rán ọmọ lọ sí Nàìjíríà pé kó lọ ní holiday ńbẹ̀, owó tá a máa fi rán ọmọ lọ sí Amẹ́ríkà, tá a máa fi rán ọmọ lọ sí Canada, tá a máa fi rán ọmọ lọ sí US, Europe, ní Ọlọ́run máa máa pèsè fún wa. Ẹ̀yin tẹ́ ń ṣe fídíò movie, ẹ bá ti parí ẹ̀, jẹ́ kí n get ẹ̀. Ẹ orúkọ movie yẹn, ẹ jù sí mi. Orúkọ WhatsApp mi tí màá fún yín sìn, òní 3478566953. Tó bá ti mọ̀ pé gbogbo Èkìtìkété Princess ò get ẹ̀ lórí Facebook, ò get ẹ̀ lórí, ó tẹ̀ wá lórí Instagram dáadáa. Ó wà ń bẹ̀ rẹpẹtẹ. TikTok mi tí ṣe yẹn. Tí yẹn bá ti wà okay, màá jẹ́ kí ẹ gbọ́. So, a bá yín gbé jáde. Èmi ò ní gbé fọ́tò ẹ̀ jáde bẹ́ẹ̀, máa máa sọ lẹ́nu ni o. Màá máa sọ pé nǹkan báyìí là ń tà o. Ẹ bá fẹ́ ra, address, bá fi address ẹ sí, fi orúkọ ẹ sí, fi nǹkan tó ń tà sí, kó send ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà wà níbẹ̀ ni pé ń gbowó o. Ń ṣe kí ni? Ń gbowó o. Ọlọ́run, tá a bá lọ sí church náà, tá a bá fẹ́ ṣe, a ṣe sáà ṣe ìdá mẹ́wàá. Ń gbowó o. Eléyìí ò kì í ṣe free o. Kò kì í ṣe kí ni? Kò kì í ṣe free. But nǹkan tí màá sọ fún ẹ ni pé iye tó bá ti wù ẹ́ ni kó fún mi. Èmi ò ní sọ pé iye kan báyìí ni kó san. Iye tó bá ti wù ẹ́ ni kó fún mi. Ṣùgbọ́n má fún mi ní kọ́bọ̀. Má fún mi ní $1. Torí ẹlòmíì bá ti ní iye tó, ó lè ní $1 lónìí, èmi ò gba dollar, mi dẹ̀ gba $5 o. Ká jọ sọ fúnra wa báyìí. Òótọ́ ọ̀rọ̀, mi dẹ̀ gba $10 o. Ìn gba $20 o. Ìn gba $50 o. Ìn gba $100 o. Àwọn nǹkan tí mi ò gbà nìyẹn o. Bẹ́ẹ̀ láti ìyẹn lọ sókè, upward, máa jù sí mi. But this ìpolówó ọjà is according to small to the gogorolarity. Tó bá pé àwọn tó ń ṣe movie kìíní nísìn, range tí wọ́n sì lè wà lórí bóyá 100 yẹn lọ sókè. Bóyá àwọn tó ń tajà ní ṣọ́ọ̀bù tó ń ṣe tán mọ̀, ó yìí lè wà ní rent yẹn náà lọ sókè. Iye tó bá ní lẹ́yìn 100 kó fi sí, kó fi sí. Bó bá dẹ̀ ní jù yẹn lọ déédéé ní monthly, màá bá ẹ ṣe. But tí a bá ti lọ di àwọn tó bá ti ń di tàwọn, kí ni wọ́n ń pè? Celebrity, àwọn Nollywood, bóyá ní US níbí ni tàbí ní Nàìjíríà ni, ìn gba 100, ìn gba 200, mo sọ fún yín o. Ìn gbà o. Ìn gbà o. Mi ò gba 100, mi ò gba 200. Ó bá ti di Nollywood tó ti ń di celebrity because ọjà tí máa bá ẹ polówó, tó máa máa gba trillion, trillion, trillion wọlé, kó wá ní 100 kan ló fún ìyá kan. Ń ṣèyún o. Ká yá jọ mọ̀ báyìí fúnra wa. Mi kàn lè máa sọ fún ẹ pé tó bá ta ọjà pé Cent kan ni kò máa fún mi. No, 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 I'm not gonna do that. But make sure pé owó tó máa fún mi bá ti wà lórí ní celebrity tó jẹ́ celebrity, sorry to say, $10,000 ni. Tó bá jẹ́ ọba tó lówó lọ́wọ́, tó dẹ̀ ní business tó fẹ́ kí n bẹ́ẹ̀ gbé sókè, $10,000 ní lóṣù. Torí mo mọ̀ pé tó bá máa fi di ìparí oṣù, ó máa máa ka billions ni, billions ló máa kà. So òní wá lọ fún mi ₦200, ìyẹn ò tó o, kò tiẹ̀ lè gbé, because everyday ni màá máa gbàdúrà tí tájé máa máa wọlé. Ọlọ́run ló máa ṣe, èmi kọ́ o. Ajé á dẹ̀ máa wọlé, everybody á dẹ̀ máa jẹ, ọkàn á balẹ̀ lágbára Ọlọ́run. So bẹ́ẹ̀ tó bá jẹ́ pé àwọn onígbá kéékèèké ni, ẹ bá ju 100 sí mi, ó sì dá mọ́. Bẹ̀rẹ̀ láti celebrity, èmi ní celebrity, mò ń sílé ni o, mò ń talé ni o, $10,000 ni, $10,000 ni o. Kájọ, ok, mo lè, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, mo lè bá ń fi ṣe 1 million. Tá bá máa ṣí, tá bá máa times million one $10,000 yẹn, díẹ̀ náà ló máa fi ju 1 million lọ. Tá bá ṣí, mi tí mọ iye tó lè jẹ́ o. Ok, let me see. Yeah, díẹ̀ náà, bóyá ó kàn máa, bóyá bí 400 bí nǹkan ló máa fi lé lórí, ló máa fi lé lórí tá a bá ṣe sí owó ilé. Kò ní èrò pé ó lè pé two, ṣó lè pé 2 million sá. But ẹ̀yin celebrity Nàìjíríà, ẹ bá lè fi ṣe 1 million, ok, fine. But níbí o, I'm sorry o, it's $10,000. If you can, no problem. What I'm saying, let me just say it in to go to went. If you have a show here, you want plenty people to come. If you have a factory here, you want money to come, you want a big the ọjà, the good sale to come, we can put it in advert for you, and the sale will come very well. But it's $10,000 per month, because what you're going to receive is going to be it's going to be billions, it's going to be millions, it's going to be trillions. I use it in a prayer new. I'm not a god, but mo fi gbàdúrà, and it's going to be so in Jesus' name. Tó bá yẹ pé ẹni tó ń kọrin ni ẹ́, tó ń kọrin, tó fẹ́ lọ kọrin, tó fẹ́ ṣe concert, tó fẹ́ kérò wá rẹpẹtẹ, just let me know. We gonna pray over it. Bóyá band ẹ ò tí ì fẹ̀, kò tí ì dàbí ti Davido, àbúrò mi, tó yẹ pé small small band ni ẹ́, let me see, jù sí mi, but 1 million ni o. Wọ́n tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, 1 million. Bá ti jẹ́rú àwọn Davido yẹn ni, $10,000 ni o. Bá jẹ́rú Wizkid ni, $10,000 ni o. Tó bá jẹ́ ti Burna Boy tó dàbí ọmọ mi, $10,000 ni o. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àtàṣẹ everybody, all the stars is $10,000. We know all the stars. Ọlọ́run á dẹ̀ bá wa dá wọn sí fún wa. Wọn ò ní kú, wọn á dàgbà, wọn á darúgbó, iṣẹ́ wọn á máa lọ sókè, iṣẹ́ tiwa náà á máa lọ sókè, iṣẹ́ ilé iṣẹ́ wa ò ní jóná o. À á ṣe iṣẹ́ yìí títí títí a fi lé ọmọ lọ́wọ́. Yes, bàbá Haruna kọrin kọrin títí tí ó fi lé ọmọ lọ́wọ́. Bàbá Sànní kọrin kọrin títí wọ́n fi lé ọmọ lọ́wọ́. Gbogbo àwọn tó kù náà, ẹ̀ kọrin títí ẹ̀ fi lé ọmọ lọ́wọ́ lágbára Ọlọ́run. À á dàgbà bí àwọn bàbá Sànní. Àwọn bàbá Sànní náà, àwọn náà á dàgbà, wọ́n á tún dàgbà jù bẹ́ẹ̀ yẹn lọ lágbára Ọlọ́run. Gbogbo alájọ máa dàgbà la máa darúgbó. Iṣẹ́ wa ò ní jóná, a fi lé ọmọ lọ́wọ́. Torí iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ò fi lé ọmọ lọ́wọ́ kì í ṣe iṣẹ́ gidi o. Bàbá Òbí náà, the same thing, wọ́n fi lé ọmọ lọ́wọ́. Àwọn tó fi lé ọmọ lọ́wọ́ pọ̀. Bọ́ tí mi bá dárúkọ ẹ, má bínú, má bínú torí Ọlọ́run. Ẹ̀mí lè máa dárúkọ gbogbo àwọn màmá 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 mi Sàláwà, gentle ní kì í ṣe àwa gentle lady báyà pọ̀. Èmi náà gentle lady bíi titi màmá mi, màmá mi Sàláwà. Bẹ̀tẹ̀ wọ́n tó bá mọ̀ pé ò ní 1 million, pé ah, àǹtí mi ò ní 1 million, bóyá nine something ni mo ní o, eight something, eight ó sì wà òkè ní eight lọ sókè, mo ì lè gbà. Àmọ́ níbí mi gbà 10,000, because n tó máa rí, Ọlọ́run ló máa fọwọ́ sí fún ẹ. It's not me, it's by God, it's by God.
Tó bá ní show ní America bí tí èrò pọ̀ nídìí show ẹ, just let me know. Send your address, the name of your topic or whatever you name the company. Send it to me with the 10,000 per month. You will get a lot of people. A lot of people will fill the chair. Maybe you have 50 chairs before. I can promise you, I can say it. I can say it with, I can bow with it, with my father's name, that within 3 months, you will have thousands chairs, thousands chairs, thousands chairs. I'm saying it, and God is already approving it. So that's so e be o. And tá bá dẹ̀ rẹ́ni tó dàbí ẹni pé bóyá ó ní ìdìrànlọ́wọ́ fún family ẹ̀, bóyá o bí ọmọ, ọmọ yẹn ò pick, kò pick dáadáa. Ṣé mo àwọn ọmọ kan máa ń wà tí wọn kì í pick, kò kì í ṣe bí ìyá, kò kì í ṣe bí bàbá. Maybe when you're pregnant, you show yourself too much to people. Kò dẹ́ ṣe gbogbo àwọn tí à ń rí ló jẹ́ èèyàn bíi titi wa. Some of people are animals. Sorry to say this. Some of people are animals. A lot of spirits are going around and they want a place to stay. Wọ́n lè wọnú irú ẹni bẹ́ẹ̀ yẹn. They can enter that pregnancy for the mother, I mean pregnancy lady. Yes, it's common. That's why they say in Africa, when you pregnant, don't go out to 1 p.m., don't go out to 9 p.m., don't go out 3 p.m., all those 4 4 hours tó jẹ́ kínní, wọ́n á ní káláboyún má jáde, and gbàyẹn kẹ̀dẹ̀ ni wọ́n máa jáde. And those are the time that those spirits walk around, especially 1 p.m. 1 p.m. ó lágbára gan ni fáláboyún láti jáde. Ní Nàìjíríà, wọn á ní tó bá máa jáde, kán fi òkúta sétí aṣọ. Celestial Church, wọn á lo cross, wọn á fi cross sínú aláboyún. That's why if you cannot just see something like that in Celestial, kò common, because wọn á ní kán lọ ṣe ìwẹ̀ odò. Ìwẹ̀ odò yẹn náà kì í ṣe pé wọ́n máa fògùn sí o. It's a prayer. Wọ́n á wẹ̀. Àsìkò ìgbà tẹ́ bá ń wẹ̀ yẹn, tó bá ní ẹ̀mí kẹ́mí kan tó wọlé sí ara aboyún yẹn, ó máa sá jáde, because prayer yẹn ò ní jẹ́ kó dúró, ó máa jáde. Dẹ̀ wọ́n máa ń ṣẹ̀sìn aláboyún náà fún wọn láago 3, tó jẹ́ pé gbogbo ẹ̀mí kẹ́mí ò ní jẹ́ kọ́ ọmọ ó dúró, kò ní jẹ́ kí ó dúró lára ọmọ. Àwọn ọmọ Cele, wọn máa ń wà very very healthy gan gan. Kì í ṣagbára wa, Ọlọ́run ni. Àwọn ọmọ wa, wọ́n máa ń sound well gidi ni. So ó lè wá o, but bóyá 1% out of 100, 1%. Kò common, kò common. Cele ò fà àwọn ọmọ wọn ṣeré. Wọ́n bá ti ń dénú báyìí náà ti máa bẹ̀rẹ̀ àdúrà lóríṣiríṣiríṣi. If you don't know the church, the name of the church is Celestial Church of Christ. They wear white. You see me where I wear white and the hat white. That is the church, Celestial Church of Christ. They have it in New York. They have it all over the state. They have it in Nigeria. They have it everywhere. Go to that church when you are pregnant. Make sure you go there every Wednesday or maybe twice in a month. Go there, they will pray for you. They're not going to give you anything more than water and one candle with the fruit, because it's good to eat fruit like a banana, oranges, something like that. They will tell you to bring it and pray for you. You go home and drink the water. You will bring your water by yourself. Everything, you will bring it by yourself. Nobody is going to give it to you. You buy it around the church. It's good for the pregnancy lady, very very well. And those who have this situation that I'm talking about now, God Almighty will help you all over you want. All right, I won't pray more than that. Make sure you go to that church, Celestial Church of Christ. They have it all over the state in America. Europe is full there, everywhere. Celestial Church is there, and you will see the work of God. If you don't want to come in for your child, or you don't want to speak about your child, take your child together with you to that church.
The Spirit of God will work on him or her, and everything will be okay. All right. Or if you want to call me, call me. My phone number again, 347-856-6953. You can call me, you can text me on the WhatsApp. You can go on my Instagram, Princess of Ekitikete. On the Facebook, the same thing, Princess of Ekitikete. Go there, you will see me. Text me. As soon as I see you, I will return it back immediately. Yes, I'm not going to charge you for this, for prayer. No, I will not charge you for prayer. But for advertisement, I have to charge you for that. Prayer is free. When God answer you, you can go to the church and give glory to Almighty God. Whatever you have, or you can give me gift. You can give me anything you want, but I'm not going to ask you to give me money. I'm not going to ask you to give me anything. I'll pray for you and you will go. When you see the miracle of God in your life or in the life of your children, then whatever comes to your mind to do at that time, you can do it. But I'm not going to tell you. All right? That's how it is. But ẹ̀yin advertisement, ìpolówó ọjà tó máa mówó wá, pọ́nrán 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 pọ́n. You have to pay o. You gotta pay me o. I'll just add the prayer free together with it. Prayer is free. But for me to open my mouth to do advertisement for you, you have to pay me. You have to do what? You have to pay me. If you want the àkànṣe iṣẹ́, we call it special work, real one, real special work. I have to get money for that. Maybe you are looking for husband, you are looking for wife, you don't have a pikin, you want a child. Sorry, because I will tell you what to do and I will get money for that. That is not free. It's not free. Because maybe you need to bath, you need to remove all the evil hands from your body. I will tell you what to do, or I will help you get it from the store. It might be from our food. Ó lè jẹ́ inú oúnjẹ tá à ń jẹ ni màá ti mú nǹkan náà jáde pé go and use it, eat this and bath, and those hands will be out of your body. So máa gbowó lórí ìyẹn o. Until when you call me, when you talk to me, and I know that it's you, not ẹ gbéra yín sórí aago kí a máa ṣe yẹ̀yẹ́. If you do that, I will not answer you. As soon you are coming, God will tell me that this person that is coming is coming to brew to talk bad against me, and I will not answer your call. Everything God show us, everything God tell us to do. I'm not doing prayer for money, but I'm going to set something for you with money. I'm saying it to you now. Kẹ́ má lọ wá sọ pé, "Ah, ìyá òkè dẹ̀ ti ń gbowó ń sìn yín o. Ah, ìyá òkè ti wà lórí kíní owó ló dẹ̀." No, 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 no. If I pray for you, you need something to use, like a soap. I will give it to you. Then you have to pay me. I might give you soap and get $1 million. I don't care. Ẹ má sọ pé ìyá yẹn ń charge mi ò charge ẹ. Tí n bá fún ẹ ní soap tó lè jẹ́ $1,000. Ó lè jẹ́ $1 million. Ó lè jẹ́ $10 million. I will charge you according to your googlarity. What I mean by googlarity is that kí n fi bàbá mi Trump ṣe example. My daddy Trump, the most powerful man all over the world. Hey, if my father want me to do something for him, I will charge him according to his pocket. Like my brother, my little father, like my little father, Elon Musk. If you want me to do something, I will charge him according to his pocket. You see now? So my mother, Oprah.
Good afternoon, mommy. My mother, Oprah, if you want me to do something, I will charge her according to her pocket. You see the three examples that I made. Àwọn big big ta ní níbí nìyẹn. Example tí mo ṣe nìyẹn. So I will charge everybody according to your pocket. I'm just kidding. But for real, I'm not kidding you. I'm saying the truth. I'm saying the truth. Wọ́n ní bí orí bá ṣe tó, ni fìlà ẹ̀ ṣe máa tó. If your head is small like this, your cap must be small. If your head is big like this, your cap must be bigger, so that it can cover the whole head. That's how it is. So please, I'm begging you. Ẹ bá pariwo pé yìí òkè ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí aago, ó ti bẹ̀rẹ̀ sí ní gbowó rẹpẹtẹ o, ó ti bẹ̀rẹ̀ sí ní gbowó gbọ̀ngbọ̀n. No, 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 don't say that. I use those three people as an example for you. I didn't say that they are, I mean, they are coming to me to do things. They are not doing anything from me. I'm just using it as an example. Kẹ́ má lọ máa gbé kiri pé, ah, ìyá yẹn ló ń ṣiṣẹ́ fún mi, I travel. No, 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 I'm not doing anything for them. I'm saying it. If somebody like that is coming to me, I will get money from their pocket, according to their pocket. So ẹ jẹ́ kó yé yín dáadáa o. So that is how it is. Yeah. Ẹ̀yin tẹ́ bá ń ṣe, tẹ́ bá ṣe gbé movie jáde, ẹ jù sí mi. Movie, especially movie, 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 ẹ jù sí mi. Ṣé ẹ mọ̀ pé you need more people? So that pariwo ẹ̀ by as soon as I'm pariwo, ẹ wá bá wa ra ń tà ń tà o, ẹ lọ sí movie south níbi báyìí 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 báyìí, jù sí. Ẹ dẹ̀ mú Nàìjíríà 1 million, America $10,000. It's not much. It's not much o. Kò pọ̀ at all because oore t'Olúwa ṣe fún wa ó jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin fan mi, ẹ má bínú, mo jẹ yín lówó, mo jẹ yín ní gift. Màá fún yín, ẹ ní sùúrù fún mi, màá fún yín, màá fún yín. Àsìkò t'Olúwa ń sọ fún mi pé kí n ṣe, ó ti ń súnmọ́. Èmi máa ń tẹ̀lé according to gogoro larity, according to b'Olúwa bá ṣe sọ, ó ń bọ̀. Bẹ́ẹ̀ tó ti double now, ó ti máa fún yín, ó ti triple pàápàá, ó ti di mẹ́ta, mo ti fi kún. Tí n bá máa pè báyìí, ó máa yà yín lẹ́nu. Nǹkan tó tún dá mi dúró, kíní tí mò ń lò tẹ́lẹ̀ fún platform mi, ó sọnù, mi ò rí. Mo dẹ̀ ti ń wá, mo dẹ̀ ń wá password yẹn. Mo get password kan, kò lọ. Mo tún ń wá very soon. Ó dà pé mo ti get kan sìn. Mo ti get ẹ̀ now. Bẹ́ẹ̀ mo fẹ́ ṣe dáadáa kó gbé jáde tí màá lè rí gbogbo ẹ̀yin tẹ́ ti comment. Mi ò ní ìyẹn, ìyẹn gan ló tún dá mi dúró kí n sòótọ́ fún yín. Mi ò ní gbogbo àwọn tó ti ṣe comment yẹn lọ́wọ́ mọ́. Because àwọn tó ṣe comment ni mo need. Àwọn tó subscribe, tó ṣe comment, àwọn ni mo fẹ́ fún ní nǹkan kan. For real, I'm not kidding. For real, I will make sure I will make you laugh. I will make sure that I will make you what? Make you laugh. Pé à, Princess Ekiti máa tún fa. Torí àwọn kan tí ń ṣe kíní bí ìsìn tó bá bá wọn subscribe, wọ́n á fún ẹ ní, ìmíì fún wọn ní owó rẹpẹtẹ, ìmíì fún wọn ní fóònù, ìmíì fún wọn ní oríṣiríṣi nǹkan náà fún àwọn èèyàn gan sí pé ó tiẹ̀ bá mi subscribe, kó jẹ́ fan mi lásán. So something gotta be out for that. So bí èmi náà bá subscribe fún ẹ, ó bá fẹ́ kí n subscribe fún ẹ, mi ò ṣe lọ́fẹ̀ẹ́ o. Ó bá fẹ́ kí n bẹ subscribe lórí Instagram, mi ò ṣe lọ́fẹ̀ẹ́ o. Tó bá jẹ́ Insta, àwọn ará bí nílùú Amẹ́ríkà, nílùú London, nílùú Canada, 10,000 ni. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, 1 million ni. Ká jọ sọ fúnra wa. 1 million tó bá jẹ́ celebrity ní Nàìjíríà, 1 million ni. Tó bá jẹ́ àwọn tó ń ta aṣọ, tó ń ta kìnìún tí ò pọ̀, mo lè gbà bí ìdajì or something like that. Ẹ dẹ̀ rí mọ̀ pé gbogbo nǹkan ó máa wà okay. Tí pé ká bá yín subscribe, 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 subscribe. So ẹ bá mi pín kínní káàkiri, ẹ pín káàkiri, ẹ pín káàkiri, gbogbo èèyàn mọ̀ pé Princess Èkìtìkété tó ti gbé tuntun dé o. Ó gbé tànà dànù, ó gbé tuntun dé. Tàrán, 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 tàrán. Ee.
So kẹ́ tuntun sọ fún yín, èmi ò sọ fún yín pé àwọn tí mo dárúkọ yẹn pọ́n ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi o. Wọn ò ṣiṣẹ́ lọ́dọ̀ mi o. Mi ò ṣe prayer fún wọn o. Mi ò ṣépè fún wọn o. Mi ò dẹ̀ gbowó lọ́wọ́ wọn. Mò ń sọ fún yín wípé tó bá jẹ́rú èèyàn bẹ́ẹ̀ ló wá bá mi, $10,000 lówó ẹ̀ lóṣù, a month. I'm using it as an example. I'm not saying they are, I'm praying for them, I'm getting money from them. No, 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 no. Don't say that. I didn't say that. Ẹ má gbé yẹn, ọ̀tọ̀ ní tà ní kẹ́ gbé kiri, ọ̀tọ̀ ní tẹ́ ẹ máa gbé kiri. Ẹ ṣàánú mi, kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀, mo kàn fi ṣe example fún yín ni. So bó ṣe jẹ́ nìyẹn. Màá máa retí yín. Bó bá dẹ̀ jẹ́ bàbá mi náà ní Nàìjíríà náà ní ìdísẹ́bí tó bá fẹ́ràn mi ní ṣe, ah, 10,000 lówó bàbá mi o. Bàbá mi olórí oko. $10,000 lówó wọn o. Mo tẹ̀lé fi kún titi wọn, $100 ní tiwọn. Wọ́n á fi kún titi $100 ní titi wọn. So bó ṣe jẹ́ ni, mò ń retí ẹ bá mi pín káàkiri, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi pín káàkiri, ẹ bá mi pín káàkiri. Kó bá dẹ̀ jẹ́ lẹ́kìtì náà ni, ìyẹn abami lẹ́kìtì lẹ́kìtì, bá kí n bá wọn polówó ọjà ni, à, èé ó lè yí ni o. Èé o, igi èé ó mọ̀ ní o. Ọ̀ní bá fẹ́ kọ́ mọ ọmọ olóore Odùduwà polówó ọjà, igi èé ó mọ̀ ní o. Tí bá fẹ́ kí n bá yín polówó ọjà, igi èé ó mọ̀ ní o. Igi owó ni o. Mò ń ṣeré ni. Mò ń ṣeré. Màá wò ṣe fún àwọn bàbá mi. Màá wò ṣe fún wọn. Àwọn bàbá mi ọba ni mò ń sọ. Màá wò ṣe fún wọn. Yes. Mi ò lè sọ síta nǹkan tí màá gbà lọ́wọ́ àwọn bàbá, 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 bàbá wọn ni. Màá wò ṣe fún wọn. Tẹ bá lọ́jà tẹ fẹ́ kí n bá yín tà. Orúkọ business yẹn, nǹkan tẹ̀ ń tà ń bẹ̀, ẹ jẹ́ ń jù sí. Then tẹ bá dẹ̀ tí ń jù sí, màá máa fún yín ní account number tẹ máa máa fowó sí. Ó máa máa wà nísàlẹ̀ orúkọ yín. Tẹ bá ti ń dé bẹ̀, máa jù sí. A dẹ̀ máa máa jù sí láti on the first of the month. Kì í ṣe pé kóṣù parí tán, èmi ò ní léèyàn kankan lọ́ ń tèmi o. Èmi ò léèyàn. N bá rí mọ̀ pé òfin kankan tí mo dé bẹ̀ tí kọ̀ǹpútà ò gbé jáde pé òfin kankan sí, mi ò ní ṣépè fún ẹ o. Bẹ́ẹ̀ màá jẹ́ kó mọ̀ pé ìyá mi, bàbá mi, I didn't see anything from you. Ẹ má jà jà o. Ẹ má jà fìjà túká. Ẹ má jà fìjà bàjẹ́ pé ẹ, àǹtí yẹn ò ṣe fẹ́ mi, ọ̀tọ̀ làwọn tó ń ṣe fún. No, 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 no. Ọlọ́run, òun ló ń ṣe miracle. Ènìyàn ò lè ṣe miracle. Tiwa ní ká gbàdúrà. Tiwa ní ká gbàdúrà o. Àwa kàn ń try ni. God gangan ló ń heal, òun gangan ló ń ṣe miracle. So àlàáfíà ni fún gbogbo wa. Until when I have another information, bye for now. I love you all.